Ọkùnrin tí ò lè tẹ̀kanlẹ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀. Náà akí ògbà wa tá ń bẹ lórí ìkànnì alábàríkà, ìkànnì Tọ́jú Ara Rẹ Herbal and Prophetic Medicine. A ní kò sáìsàn kan tí ń bẹ láyé tọ́lọ́wọ́n bá mi aláwòsàn ìwòsàn ẹ̀kalẹ̀. Méjì náà ni òsóògùn rẹ̀ láyé, kò sóògùn kú, bẹ́ẹ̀ ni kò sóògùn ogbó. Lẹ́yìn méjèèjì yẹn, kò sáìsàn tí ń bẹ láyé tọ́lọ́wọ́n bá mi aláwòsàn ìwòsàn ẹ̀kalẹ̀. Téèyàn bá mọ̀ ní kó sọ pé òun mọ̀, kó sì tọ̀ àwọn tí wọ́n ní mọ̀ ń pa rẹ̀ lọ, kí wọ́n là lọ́yẹ̀ lórí rẹ̀, kó náà bá lè ṣàǹfààní fún gbogbo aráyé. Ẹgbọ́n mi sà, ẹgbọ́n mi mà, kódà gbogbo àwọn àìsàn kan bẹ tẹ́ pé wọ́n ní kò sóògùn rẹ̀ tẹ́lẹ̀, lẹ́yìn wọ́n ti ró òògùn ẹ̀. Nítorí pé ẹni tó sọ̀rọ̀ pé kò sáìsàn kan tí ń bẹ láyé tó wọ́n bá mi aláwòsàn ìwòsàn ẹ̀ka ọ̀jọ̀gbọ́n ni. Ní tó sì sọ òdodo ni, ní tó mú wá fún wa òdodo ni. Láti máa jiyàn, láti máa bá wọn jiyàn láwọn tó bá sọ pé àìsàn kan bẹ láyé tó sì wòsàn ẹ̀. Àwa sọ fún yín láì dènà pẹ̀lú, láì fi rọ́kọ̀rọ̀ tá à ń sọ pé kò sáìsàn kan tí ń bẹ láyé tọ́lọ́wọ́n bá mi aláwòsàn ìwòsàn ẹ̀ kalẹ̀. Ẹ dárúkọ àìsàn tí ń bẹ láyé tí ó sì wòsàn ẹ̀, kò sí. Lẹ́yìn méjì tá a sọ yẹn, ikú àtògbó, kò sáìsàn tí ń bẹ láyé tí ó sì wòsàn ẹ̀, kò sí, kò sí. Náà ká má dènà pẹ̀lú nítorí àsìkò, torí àròjọ mùsùlùkùn àbẹ́là ní àsìkò. Béèyàn bá lò fún kankan yóò padà jó tán ni. Ká lọ bí tá à ń lọ gan. Ibi tá à ń lọ gan ni pé gbogbo ọkùnrin tí ò lè tẹ̀kanlẹ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀, yẹn ni pé tó bá ń ka newspaper, ìyàwó rẹ̀ ó máa pòṣe. Tó bá ń ka newspaper sẹ́, ìyàwó rẹ̀ ó máa pòṣe. Tàbọ́kùnrin tó yẹ pé tó bá ń ka newspaper, tó bá ti ṣẹ̀ kan báyìí, ìyàwó fọwọ́ gbẹjọ́ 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 gbẹjọ́. Níbo bá fọwọ́ gbẹjọ́, tó bá rí kókòrò túpẹ́, yóò bá sùn mọ́lẹ̀ pọ̀, inú bàbá bí yóò bá lọ sùn. Kó o máa rí bẹ́ẹ̀, ká máa rí jà láàárín ọkọ àti ìyàwó, kó má di kó nílé ẹ̀gbẹ́ ọ̀tún, onílé ẹ̀gbẹ́ òsì, tààrí àtiwájú ló máa dá sọ̀rọ̀. Ọ̀nà tá a gbìgbà wọn náà lélẹ́yìí, nǹkan tí a lò ó lélẹ́yìí, ìyẹn ni pé a ti ṣètò láti mú àwọn egbòogi tí ó ṣe wá láǹfààní wá, tí ẹgbẹ́ tá a bá wá kì í bó ṣe ká kì í, tá a lò bó ṣe jẹ́ ká lò, ìyàwó wọn wá bí wá lè, "Bàbá alágbájá, bàbá alágbájá, ṣé n tẹ́ ń lò fún mi tẹ́lẹ̀ kọ́ lélẹ́yìí?" Ọkùnrin máa dá lóhùn pé àyín tí mò ń lò náà ni mo ṣe alábàápàdé lórí ìkànnì Tọ́jú Ara Rẹ Herbal and Prophetic Medicine. Wọ́n ti sọ, wọ́n sọ pé kò sí ẹ̀sán kan tí ń bẹ láyé tẹ́lọ̀wọ̀n aláwòsàn òsùn ẹ̀ka ni. Mo wá gbà lóòótọ́ bẹ́ẹ̀ ni, àmọ́ ìbá rọrọ́ ọkùnrin bẹ́ẹ̀ kó má sọ àṣírí rẹ̀ fún ìyàwó rẹ̀, nítorí pé tó o bá sọ fún, tó bá padà máa mọ̀, á padà sọ tó ń wá jẹ́ champion lọ́dọ̀ ìyàwó rẹ̀, á padà sórí ìkànnì Tọ́jú Ara Rẹ Herbal and Prophetic Medicine. Ẹ jẹ́ máa fi gagbága, àmọ́ ètò ìdáná ni kò sọ, torí pé tẹ́nìkan bá mọ̀, kó bá fi pamọ́ fẹ́ni kejì rẹ̀, kẹ́ni kejì náà bá lè ṣàǹfààní ń bẹ̀. Nà ibi àwọn alájẹ́ yìí ń ṣe àfihàn egbòogi yẹn nìsín. Bá a ṣe gé náà ń ṣàfihàn rẹ̀, bá a ṣe kì í ṣàfihàn rẹ̀, bá a ṣe lù ń ṣàfihàn rẹ̀, orúkọ tó ń jẹ́ ń ṣàfihàn rẹ̀. Ṣẹ́ni bá wọn ẹjá máa lọ bí ètò torí àròjọ mùsùlùmí. Egbòogi eléyìí, òun ni wọ́n pè ní ìgángán. Ìgángán ó di alákọ̀ọ́kọ́ báyà, ó dé ní mo tún bọ̀. Eléyìí, òun ni wọ́n pè ní àìdọ́ntọ̀rọ̀. Àìdọ́ntọ̀rọ̀ ó di mélòó? Ó di méjì. Ṣẹ́ǹkà ìlú nífa lórúkọ lálùbáríkà ìkànnì Tọ́jú Ara Rẹ Herbal and Prophetic Medicine. Kò sáìsàn kan tí ń bẹ láyé tọ́lọ́run bá mi aláwòsàn ìwòsàn kan. Ó di méjì àbí? Mo tún bọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni, òun ni wọ́n pè ní oko ajá. Egbòogi ni o, kì í ṣe oko ajá o. Ajá tí wọ́n fi ń ṣọdẹ ara òun kọ́ ni wọ́n sọ. Egbòogi òun lẹ̀ wọ́ yìí, wọ́n pè ní oko ajá. Ó di mélòó? Ó di mẹ́ta. Mo tún bọ̀ wá. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni wọ́n pè ní ìdí àpáta. Ìdí àpáta ó di mélòó? Ìdí àpáta ó di mẹ́rin báyìí. Mo tún bọ̀ wá. Ẹlẹ́ẹ̀karùn-ún, egbòogi aka.
Egbòogi aka, ó di mélòó? Ó di márùn. Mò ń bọ̀. Ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ni wọ́n ń pè ní gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n. Ó di mélòó báyìí? Ẹ̀yọ́ olùfẹ́ àṣẹ ń bá lórúkọ alùbáríkà ìkànnì Tọ́jú Ara rẹ̀ Herbal and Prophetic Mercy. Ó di mẹ́fà báyìí. Mo tún ń bọ̀ wá. Ẹlẹ́ẹ̀keje, òun náà ni wọ́n ń pè ní Ọ̀ṣun. Ọ̀ṣun, ó di mélòó? Ó di méje. Mo tún ń bọ̀ wá. Ẹlẹ́ẹ̀kẹjọ, òun náà lélẹ̀, òun là ń pè ní pẹ́ lórí ẹ̀, pẹ́ lórí ẹ̀, pẹ́ lórí ẹ̀. Ó di mẹ́jọ àbí? Ẹjẹ́ mẹ́lẹ̀kẹsàn wá. Ẹlẹ́ẹ̀kẹsàn, òun ni à ń pè ní tánkó tánkó, tánkó tánkó, tánkó tánkó. Ó di mẹ́sàn àbí? Náà ẹlẹ́ẹ̀kẹwàá, òun náà ni à ń pè ní ìrégbè akọ, ìrégbè akọ. Ó di 10 àbí? Ṣe wá rí egbògi mẹ́wẹ̀ẹ̀wá yìí? Òun náà yìí wà kó báyìí. Òun rè báyìí. Ṣe ti rí báyìí? Náà a máa gé ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Tá a bá gé tán, ń wà ṣàfihàn ẹ̀ fún yín. Mò ń bọ̀ wá. Òun nìyẹn. Bá ṣe já wọn tó kù náà, ẹ̀yin ló ń tọrọ rè ágò náà, gbogbo ẹ̀ náà láàgì pẹ́ lórí ẹ̀ lélẹ́yìí. Òun rè bá ṣe máa a máa gé báyìí. Òun la gbé tán báyìí. Nítorí ká lè ṣàfihàn rẹ̀, torí ká lè ṣàfihàn ẹ̀, òun ni ó jẹ́ ká gé lọ́dọ̀ àwọn tí wọ́n ń tà. Tí ìbá ń ṣe bẹ́ẹ̀ ni, ó jẹ́ ká ti gé ṣáájú ká tó máa kú bọ̀ bí. Àmọ́ abẹ́ ṣàfihàn ẹ̀ kẹ́ ẹ bá lè dá àwọn, nítorí tẹ́ bá fẹ́ lọ rà, tẹ́ fẹ́ ṣe fúnra yín ló jẹ́ padà máa ní ó jẹ́ ká gé níbẹ̀. Ṣé ó ti yẹ yín? Ẹ̀rọ ìfẹ́ alẹ́ òkànlá lọ́bẹ̀rẹ̀ká ìkànnì Tọ́jú Ara Rẹ̀ Herbal Prophetic Mercy. Now, ó láti wá gbé kalẹ̀ báyìí nìsín. Bá a ṣe wá gé gbogbo ń tà ṣàfihàn pátá ọ̀nà láti gé. Ẹ wà kó báyìí, ẹ wà kó sínú ke. Bó ṣe rí lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ ń pa àgbo, ẹ gbọ́dọ̀ ṣe àgbo báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Ní tẹ́wàá ṣe òun ni pé ẹ wà bomi sínú rẹ̀, ẹ wà bomi sí báyìí. Òun rè báyìí, ẹ wá fọwọ́ gbó. Òun rè bẹ́ẹ̀ ṣe máa ṣàn ní ẹ̀fọ́ tí ó mọ̀ dáadáa. Tẹ́tí bá wọn ẹ̀fọ́ tí ó mọ̀ dáadáa. Òun rè bẹ́ẹ̀ ṣe pọ̀ tán báyìí, bẹ́ẹ̀ ṣe ṣàn báyìí, ẹ wà mú kẹ́ẹ̀kì 5 litre. Òun rè ẹ ṣì lérí rẹ̀, ìdérí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ ṣì òun ti ṣì náà. Egbòogi yẹn ẹ máa kọ sí ní kọ̀ọ̀kan, a sọ fún wa náà bó ṣe wà ní ìsìn. Á wà bomi, á bomi sínú rẹ̀. Tí ẹ ti rí báyìí? Tí ẹ ti rí báwọn bá ṣe rọ̀ sínú rẹ̀ ní ẹ̀wọ̀n wọ́n ni mọ̀rọ̀ yìí, ọkùnrin tí ò lè tẹ̀kọ̀lẹ̀ dáadáa. Wọ́n ṣe mọ́rọ̀ bọ̀ lórí ọ̀rọ̀ low sperm count. Ẹ máa wọ̀nyí àwọn olólùfẹ́ ti ń pè mí lórí ọ̀rọ̀ low sperm count. Mo mọ́rọ̀ bọ̀, má dára ẹ láàmú káàkiri, má náwó káàkiri. Ó jẹ́ pé bóyá wà tàwọn ló máa lọ káàkiri, má dára ẹ láàmú. Mo mọ́rọ̀ bọ̀ lórí low sperm count láìpẹ́. Ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀. Ẹ má dára yín láàmú, ẹ má náwó káàkiri, ẹ má náwó káàkiri. Ọ̀rọ̀ ń bọ̀ lórí low sperm count. Kódà kò ní sọ̀rọ̀ kò ṣe méjì ní bọ̀ lórí rẹ̀. Ah, ọkùnrin tó yẹ kó ní low sperm count ni, ó ní azoospermia ni, oligospermia ni, ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀. Ẹ fọkàn balẹ̀. Ayé àjọ máa gbádùn ra wa níṣẹ́.
A jọ máa gbádùn ra wa lórí ìkànnì alálùbáríkà, ìkànnì Tọ́jú Ara Rẹ̀ Herbal and Prophetic Medicine. Kò sáìsàn kan tí ń bẹ láyé tọ́lọ́run bá mi aláwòsàn ìfún ìkàlẹ̀. Dẹ́gbọ́ àtúntàn báyìí, òun rèé, òun rèé. Ẹ wà gbélẹ̀ fún odidi ìjọ 4 gbáko. Ẹ gbélẹ̀ fún odidi ìjọ 4, odidi ìjọ 4 lẹ́ gbélẹ̀, lẹ́fi gbélẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn ìjọ kẹrin, lẹ́yìn ìjọ kẹrin, irú ọkùnrin bẹ́ẹ̀ yóò rí kóhun ti la oògùn ṣáájú kó tó lóògùn. Yóò lòògùn infection, bákan náà yóò lòògùn flusher. Mo ti sọ ń pa rẹ̀ lórí ìkànnì alálùbáríkà, ìkànnì Tọ́jú Ayé tí ṣe ti YouTube. Mo ti sọ ń pa rẹ̀, ẹ lọ wò, ẹ bá ń bẹ̀. Oògùn flusher, èso ní bàbá ti jẹ́ báyìí, ọba ní nìkan ìgbẹ̀yà ní nǹkan ní ṣe ní gbẹ yóò yá ọgbẹ́ tọ́yányán. Lẹ́yìn yóò wà lóògùn infection tó ti lẹ́yìn iṣẹ́ wà fún ilé. Ah, tó bá iṣẹ́ mẹ́ta yẹn, ó lóògùn flusher, ó lóògùn infection, ó wá bọ́ sílé. Ah, yóò bá dúpẹ́ fọlọ́run. Ah, ìyàwó rẹ̀ yóò máa kí lórí kìtì òkè irú rẹ̀, yóò bá dúpẹ́ fọlọ́run. Báwo la ṣe wá lò? Bá ti ṣe lórí lẹ́yìn tí a ti lògùn méjì ń ṣáájú, ògùn flusher ni, ògùn infection ni. Náà ní okùn bí wákàtí 3 tá a fẹ́ ka newspaper lọ́dọ̀ ìyàwó wa tó jẹ́ lẹ́tọ̀ọ́ wa, ẹni tó jẹ́ aláàlú wa, ẹ̀hẹ́n, tá a fẹ́ ka newspaper rẹ̀, bá a ṣe wá ṣe yìí, á wà mú gàásì méjì. Nínú gàásì kan, ṣí mẹ́fà lẹ́ẹ̀bà ń bẹ̀. Tó bá jẹ́ méjì, yóò máa jẹ́ ṣí 12. Ẹ wá bù sínú kọ́ọ̀pù, ẹ wà mú. Ah, ọkùnrin yóò bá dúpẹ́ fọlọ́run, yóò dúpẹ́ fọlọ́run. Ìyàwó rẹ̀ ó kì lórí kí tí ó kì rẹ̀. Ẹ ló lè fi akọ́mọdé náà pẹ̀lú nítorí àsìkò àròjọ mùsùlùkùn. Ẹ bá ní wò, ẹ bá ní share rẹ̀, ẹ bá ní subscribe starter láti máa pàdé. Masalam.